Àsàrí Dokubo sòótọ́ ọ̀rọ̀ fún wa. Ọwọ́ tí àwọn onísùnmọ̀mí nílùú Kòròdú, àwọn tọ́wọ́ bà, orílẹ̀-èdè yìí kọ́ wọn ti wá. Àwọn tọ́wọ́ lẹ̀ yìí, Àsàrí Dokubo rí wọn, àwa náà rí wọn. Àwọn tó kù dákẹ́, àwa náà dákẹ́. Jojúmọ́ ń lè ro ń tòkè ọya wá sílẹ̀ yìí every blessed day. Àwọn tí lé dèrò ko, àwọn tó kò dèrè lé, gbogbo ayé ní ọmọ pé ń rìn, pé ń gbẹ́sẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ọjọ́ àjò ńlá rè kánná kọ́lọ́ ọjà rè yìí rè délẹ̀ kọ́mọ fún aníkun, ó ti fún aníkun already. Kọ́mọ pàwárẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yà ní ká máa gbàdúrà, torí pé àwọn èèyàn kan ń bẹ, àwọn múra wọn ọ̀kan tí ó dà. Àwa sì rèé táwa yọ̀lẹ̀ yìí torí pé a fẹ́ràn fàájì tó pọ̀. Ọlọ́run yọ là wá ń bẹ̀. Pápá ní kẹ́ ẹ jẹ́ ká ṣe é bí wọ́n ti ń ṣe ńlẹ̀ pápá. Àwọn pápá lọ́mọ àtàrèkélà. Bó la ṣe wá ṣe òun náà ni pé kẹ́ ẹ dákun dábọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má pè mí lọ́mọdé. Iṣu ẹni ìfi ní pọmọdé kọ́mọ̀ta. Ẹ gbìyànjú, ẹ bá ń pín program ọ̀hún kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kú, kó dọ́nà jíjìn, ká lè jọ ọ̀nà àátọ̀, ká lè jọ rí ọ̀nà àbáyọ papọ̀. Very vital information. Ṣùgbọ́n wọ́n kọ́kọ́ fún yín níròyìn kan tẹ́ ẹ̀ sanwó ẹ̀. Ṣebí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ńlá rí àwọn àwòrán kan lórí ìtàkùn ayélujára. Àwọn kan láwọn rí fídíò ẹ̀. Eléyìí náà ní tàwọn ọmọ wa, because bàbá pa àwọn ọmọ yín, a ṣe mọ báwo làwọn ọmọ tiwa gan ṣe ń ṣe, torí n tá a rí là ń sọ, tẹ̀ǹ tó dé la rí, tẹ̀ǹ tí ń bọ̀ àmọ́. So ńlá fi lo àmì àkópapọ̀ pé àwọn ọmọ wa, torí bí wọ́n bá soríire, àmúyangan wa ni yóò jẹ́. Ọmọ South Africa kan sọ̀rọ̀, ó ní ní ẹlẹ́kajẹ̀ka ìmọ̀ káàkiri àgbáyé ńlọmọ Nàìjíríà ti nípa ń bẹ̀. Èmi sì mọ̀ wípé ní ẹlẹ́kajẹ̀ka ìmọ̀ káàkiri àgbáyé lọ́mọ Yorùbá ti nípa àtìpín ń bẹ̀. Anthony Joshua, arákùnrin abẹ̀sẹ́kù bí òjò nì, bọ́rọ̀ bá ti kan ká dárúkọ rẹ̀, kò sẹ́ni tí rántí mọ́ pé Jẹ̀bú ni. Ntí máa ń múnú wá dùn ni pé Yorùbá ni. Ntí máa ń múnú wá dùn ni pé ọmọ Nàìjíríà ni. Tó bá ti kọ́kọ́ tá bá gbogbo abá ti ń proud pé ọmọ Nàìjíríà ni, Yíbò náà pọ̀ ọmọ Nàìjíríà. Anthony Joshua na Yorùbá man. Haúsá Fúlàní ó pè Yorùbá man ni. Àwọn òun sọ pé Yíbò sọ pé na Nàìjíríà guy. Haúsá Fúlàní ó pọ̀ ọmọ Nàìjíríà ni. Àwa Yorùbá tá a fẹ́ràn àtàṣí, tá a mọ̀ gba tá Anthony Joshua bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ní tó gbé kó Nàìjíríà àbí tó gbé àwọn parents ẹ̀ kó Nàìjíríà, á pè lọ́mọ wa. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọdé wọ̀nyí ọjọ́ ọmọ wa. Bàbá fẹ́ bá wọn wí, ká bá wọn wí papọ̀. Alright, láì lo àmì fàágùn rárá, àjọ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Ondo, wọ́n ti gbé ìgbésẹ̀ lórí erékeré tí wọ́n ṣe lọ́jọ́ náà. Erékeré wo wọ́n ṣe? Wọ́n ní wọ́n parí ìdánwò àṣejáde ilé ẹ̀kọ́ girama lọ́wádìí tí wọ́n ń ya fọ́tò, tí wọ́n ń fọwọ́ tẹ ara wọn lọ́yàn, tí wọ́n gbé sórí ìtàkùn ayélujára. Sign out viral video: Ondo government withhold WAEC results of students, other names written in black book. Ìjọba ìpínlẹ̀ Ondo nìkan kọ orúkọ wọn sí black book lẹ́yìn pé wọ́n sanction wọn. Now, ìròyìn ti wà lọ́wọ́ mi ti tójọ́ mẹ́ta, tọkàn mi sì ti wà ń bẹ̀. Education Ministry sanction students in viral video. Ìlẹ́yìn wọn jẹ́ ẹ̀kọ́ fáwọn ẹlòmíín. Ìwé ìlànà kọ́ mọ́ ó ka oyún lọ́mọ lọ gbé wálé.
Ìwé lání kọ́ mọ̀ ó ka oyún lọ́mọ lọ gbé wálé. Ńgbà tó ń ṣe, ìyá rẹ̀ ò mọ̀, bàbá rẹ̀ ò mọ̀, ó dìgbà tó oyún bá yọ, wọ́n á máa pè ẹ́ o, wọ́n á máa nà ẹ́ o. Wọ́n á máa béèrè lọ́wọ́ ẹ pé ta ló lóyún. Ńgbà tó o sì ń ṣe, ìyá àti bàbá ọmọ bí ti lọ rèé, ọmọ secondary school. Pápápá, the Ondo State Ministry of Education, Science and Technology has cracked down on a group of secondary school students from Oyemekun Grammar School, Aquinas Secondary School and CAC Grammar School following a viral sign out. Secondary school náà sign out. Primary school náà sign out. Tí ìbá ṣe pé nípínlẹ̀ Ògùn, gómìnà Dàpọ̀ Abíọ́dún tètè pinwọ́ ẹ̀ pé kọ́mọ̀sì ti ń jẹ́ sign out mọ́. Now, kódà gan láwọn iléèwé kan gan, láwọn ìlú kan gan, láwọn ìpínlẹ̀ gan, wọ́n ti stop end of the year party at the end of the term party táwọn iléèwé aládàáni tán fi ń pawó sápò. Gbogbo term náà fẹ́ ṣe dọ̀ náà fẹ́ ṣe party kí wọ́n lè extort àwọn parents. Alright, video that sparked widespread public outrage across social media. The video, which circulated heavily on platforms like TikTok and Facebook following the completion of the West African Senior School Certificate Examination, WASC, showed graduating students engaging in chaotic and undisciplined behavior, including tearing uniforms and chanting inappropriate slogans. In an emergency meeting convened at the ministry's headquarters in Akure, government officials and school administrators gathered to address the breach of conduct. The ministry has handed down the following immediate sanctions to serve as a deterrent to other schools across the state. The official school testimonials and WASC result of the 17 students identified in the video will be withheld until further notice, and their names will be entered into the black book of their respective schools. Níbi táwọn akẹ́kọ̀ọ́ kan ti ń di àmúyangàn fún iléèwé wọn, táwọn iléèwé wọn mọ proud pé ọmọ school wa ni, iléèwé ló ti jáde, táwọn tíṣà wọn mọ̀ pọ̀, "He was my student, she was my student." Àwọn kan wọ black book. Okay, of their respective schools. All principals have been directed to open the black book. Black book tí ò ṣe tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ò open ẹ̀ nítorí tiwọn. Ṣé dùnú òbí ni wọ́n àbí bànújẹ́ òbí? Tìdùnnú tìdùnnú lòbí wọ́n fi welcome wọn sílé ni, wọ́n kó bí wọn jáde dáadáa ni àbí wọ́n bàjẹ́? Because wọn ní kọ orúkọ tí wọ́n nìkan sínú black book, surname wọn wà ńbẹ̀. Ìwé làwọn parents wọn rán wọn, wọn ò rán wọn lóṣì tí wọ́n lọ ṣe. Àtijẹ àtimú làwọn òbí wọn ń bá káàkiri, wọn ò rán wọn ní rádàdà tí wọ́n ń bá ká ní tiwọn tí wọ́n ti kékeré ń ṣèranù. At what age? Ẹ wá wo bí wọ́n bá yí ara wọn dé, kí ni wọ́n ó tún padà ṣe láyé? Ṣé wọ́n máa rí gẹ́gẹ́ bí trauma? Mo jẹ́rìí wọn, àwọn kan láàrin wọn sọ pé ẹ wo ó jàre, mi ò ráàyè ìrònú kankan o, ẹni tí ò kàwé ò kí ń gbélé ayé ni. Ṣé ẹni tí ò kàwé ò ń gbélé ayé? Ẹ wò ó, tó bá wù wọ́n kọ sí green book, kán má kọ sí black book nìkan, ẹ jẹ́ kán kọ sí green gan. Èwo tí ẹ̀ ní gan, ṣé èèyàn ò gbọ́dọ̀ ṣoge mọ́ ni ńgbà tó jẹ́ kójú dúdú ńgbà táwọn wálé ayé? Ẹ wò, ẹ jọ̀ọ́jọ́ torí ọlọ, ẹ jẹ́ kí n ṣayé mi, ẹ jẹ́ n gbádùn ayé mi o. Ah, kí ló kàn yín bẹ̀? Ọyàn yín náà tẹ̀ ni ibi tèmi ni jólóbò rẹ̀ ní adórin kakọ. Kí ló fòṣì gan? Mi ò ṣó tiẹ̀ rí principal wa, ẹ má jẹ́ ń wọnú ẹ̀ lọ. Ṣó tiẹ̀ rí principal wa yẹn tí ẹ̀gbọ́n ti pọ̀ jù ń ló máa lọ report ministry ní gbogbo wa rí. Alright. Okay, student misconduct. Okay, all principals have been directed to open a black book for student misconduct, and senior officers at the affected schools have received official queries. Kí ló kàn àwọn senior officers tẹ́ fi ń fọ́n query? Sáwọn wọn bá wọn fa uniform wọn ya ni, àbí wọ́n dúró tí wọ́n gbà tán ya fọ́tò? Kí ló kàn àwọn ọ̀gá? Àwọn ọ̀gá lè ní nǹkan mi láti ṣe, àti pé lọ́yìn ìgbà tó bá ti parí WAEC, kò sí nǹkan tó ká nǹkan fẹ́ ṣe fún mọ́, ó ti parí ní school ńbẹ̀ ń nu.
Lẹ́yìn kó padà wá kó wá gba testimonial, lẹ́yìn kó padà wá kó wá gba result, kò ní business ń bẹ̀ mọ́. Àwọn olùkọ́ bẹ̀ náà dẹ̀ ní business ń bẹ̀ mọ́. Àwọn sékìlọ́kà àwọn ẹni ẹlẹ́ni tẹ̀ ń fọ́n query for failing to adequately supervise and allowing the celebration to degenerate into lawlessness. Ta ló fẹ́ dúró dẹnìkan gbà tí wọ́n ń celebrate? Ẹjẹ́ àpọ̀ tẹ̀tì ká gbèfẹ́ lárugẹ, ẹjẹ́ àkú nídìí ìdò eré ọmọdé ni, ẹjẹ́ ayé fẹ̀tẹ́lẹ̀ palàpalàpá ilẹ̀ ń query àwọn ẹni ẹlẹ́ni sí. Wọn ní dúró tì wọ́n náà ó sáwọn tí àwọn olùkọ́ tó wà ní staff room tàbí olùkọ́ mi tó ti lọlé tó o pé dé wọn ni kán mọ̀ celebrate ẹ̀. Time wo náà parí WAEC? Tíṣà mélòó ló ṣẹ́kù ní school ńgbà yẹn? Tíṣà tí wọn ò bá rán láti coordinate wọn tàbí láti supervise wọn. Lọ́pọ̀ ọgbà WAEC, kì í ṣe tíṣà school yẹn gangan ló máa supervise wọn, supervisor á wá láti school míì ni. So okay, degenerate into lawlessness, wàhálà ilé ayé àwọn ọmọ ni, kò sí nǹkan tó kọlùkọ wọn. For those in the video who are not in the terminal class and ministry, the ministry has directed that they be expelled from school immediately. The commissioner advised all parents to consistently counsel their children against actions that could mar their futures, stating that the measures taken by the ministry will serve as a deterrent to other students who might consider engaging in similar acts in the future. Addressing the press after the disciplinary hearing, the Commissioner for Education, Professor Igbekele Ajibefun, emphasized that while celebrating academic milestones is natural, the government maintains zero tolerance for activities that damage the moral fabric and reputation of the state educational system. He stated, and I quote, "The growing sign out culture among secondary school students must be guided by decency. We will not fold our arms and watch the discipline of who we have painstakingly instilled in our students in our schools be eroded for the sake of social media clout. We must defend the integrity of our education system in the state. We will not allow those who are not ready to be in school to disturb our institutions." The permanent secretary of the ministry, Dr. Akindele Ige, advised principals to proactively share information with the zonal education office and the ministry to address unrest before it escalates. Parents and the graduating students involved have been summoned to the ministry today to receive their official punishment letters. Bisi Lani, Ministry of Education ló gbé síta ń bẹ̀. Alright, information tẹ́ ẹ̀ sanwó fún un o, information tó wá gbé mi wá gangan. Ó náà ní ọ̀rọ̀ tí àwọn tí wọ́n mú ní Kòròdú. Mo mọ̀ pé ó ṣeé ṣe káyìn náà ò ti bá pàdé. Ibẹ̀ ní ká kọ́kọ́ lọ ní àbọ̀rọ̀ Àsàrí Dòkúbọ̀ ìwónú ẹ̀ ní ká kọ́kọ́ lẹ́jà kọ́kọ́ lọ sọ́dọ̀ Àsàrí Dòkúbọ̀. Tá a bá darí ká darí sí ti Kòròdú. Àsàrí Dòkúbọ̀ sọ ọ́ sòótọ́ ọ̀rọ̀ fún wa o.
And sisters, something seriously is happening. Something very serious is happening. And our so-called political elites and leaders do not care. They're not doing anything about it. They feel very unconcerned about it. Our political elites do not care about it. Our people are left rudderless, tossed here and there by the tempest and the winds of the sea. Nobody cares. Every day we hear stories of thousands and thousands of Futa Jallon Gambari Fulanis being transported by every means of transportation.
Now, èmi àtẹ̀yìn ò lè sọ pé tiwa di tàbá gbọ́. Njẹ́ òní la sọ tàwọn tí tírélà gbé wá sí ìlú Ìlọrin, táwọn èèyàn kan record ẹ̀ tán ṣà lórí social media. Lẹ́yìn ìjọ náà, tètè òwú àgbọ̀n kankan mọ́ o. Níbi tí wọ́n sọlẹ̀ sí àmọ́ àbéèrè iwájú tòsí police station, wọ́n ti kọ́kọ́ park, wọ́n kọ́kọ́ park láàrin títì. Gbogbo wọn yọ ẹni jáde, wọ́n bẹ̀rẹ̀ sí kírun láàrin títì. Àwọn kan tiẹ̀ ti sùn sẹ́gbẹ̀ẹ́ títì, ṣùgbọ́n gbà táriwo pọ̀, wọ́n di ẹrù wọn, wọ́n kó nu mọ́tò, wọ́n tún tẹ̀síwájú. That means wọ́n fún wọn láàyè láti dúró sí Ìlọrin.
Tàbí wọ́n fún wọn láàyè láti dúró síbẹ̀, because àwọn tó record wọn ò láǹfààní àti tún tẹ̀lé wọn mọ́. Wọ́n kúrò ńbẹ̀, wọ́n lọ bòmíì, wọ́n wá di wàhálà, wọ́n di ìjàngbọ̀n sí wa lọ́rùn. Àwọn ọmọ tiwa gangan, àìgbélé ẹni ká fọrùn rọ́, ilé wa la ti ń fọrùn rọ́, ilé ẹni la ti ń jèkúté onídodo. Now, àwọn ọmọ tiwa gan ò pọ́n wa lójú, wọn ò fún wa ń wàhálà. Àwọn èèyàn tiwa, ẹ̀yà wa nǹkan ní ń jí wa gbé. Àwọn náà ń ṣiṣẹ́ ìjínigbé tiwọn lọ́tọ̀ o, ṣùgbọ́n àwọn kọ́ ní ń dà wá láàmú báyìí. Àwọn tá a mọ̀ rí, tá a bá tán ni wọ́n wá ń yọlé ayé wa lẹ́nu. Kennedy, torí pé àwọn olóṣèlú wa ń lọ fa gbogbo ọ̀ràn yìí sí wa lọ́rùn. Àwọn náà ń jẹ́ kó yé wa wípé oníkálukú ní ẹ̀tọ́ láti gbébi tó bá wù ú lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ò fún oníkálukú lófin tó fi gbọ́dọ̀ gbé pẹ̀lú ẹ̀yà míì ní every part of this country. Àwọn ẹ̀yà kan maintain, wọ́n control àwọn èèyàn, àwọn àlejò tí ń wọlé sọ́dọ̀ wọn. Ó lójú tí wọ́n fìgbà tán gbà. Ilẹ̀ Yorùbá nìkan ló gbolè tó gbọ̀lẹ̀. Ìyá yín la ti ń jẹ síríkù Fúlàní, ìyá yín la ti ń fọmọ ẹ̀yà Ìgbò jẹ Ìgbò, ìyá yín la ti ń ṣe, la ti ń jẹ mọ́gàjí oríṣiríṣi torí àtẹnujẹ oríṣiríṣi. Àwọn èèyàn lọ́ba ò fi joyè torí owó tí ó wọlé sápò ọba. So gbogbo eléyìí ní padà ń di wàhálà àti jàǹgbọ̀n sí wa lọ́rùn. Ẹgbọ́n tásàrí Dòkúbọ̀ sọ.
Down into our land, down into the Ijaw nation, down into Igbo land, down into Itsekiri land, down into Ogoni land, down into Yoruba land, down into Edo, every day. In the most unthinkable fashions, in their thousands. If you go to Bayelsa today, as I'm talking, all the fishing settlement and the farming villages are occupied and controlled by these fellows. We are Ijaw people, we are strong. Go away, Keme, nothing is going to happen. A man is only strong when he's with his people, when he has enough number to overcome his enemy. We should not underestimate these people. They have our money with us. They have been receiving tons and tons of our money. Their brother Abacha stole and sharing it amongst themselves. A minister in a federation came to say that sharing the money in the north because there are no poor people in the south. And where are our governors?
Wọ́n panu mọ́.
Where are our local ministers?
Now, ẹ gbọ́ nǹkan tí Àsàrí sọ báwọn pé mínísítà lókè ọya ó ní national cake Nàìjíríà pínpín ni, pé owó pínpín lókè ọya àṣà ló yẹ kó jẹ́, bí pé tá a bá wò sàlẹ̀ ń bí, kò sí tálíkà láàrin wa. Ẹ gbọ́, ṣé kò sí tálíkà ńlẹ̀ yìí? Ṣé kò sí tálíkà ní south àti south west, south east o, south south o, south west o? Ṣé lóòótọ́ ni kò sí tálíkà láàrin wa? Àwa wá ń kọ́ tó ìjẹ́ pòkè ọya nìkan wọ́n ti gbọ́dọ̀ pínwó, àwọn ò gbọ́dọ̀ pín sàlẹ̀ ń bì. Àwọn olóṣèlú wa dákẹ́ ni, wọn ò wí nǹkan kan o láti gbaná, torí pé àwọn náà ń gba ṣíà tiwọn, wọ́n ń gbẹ̀tọ́ tiwọn, wọ́n jọ ń pín ni on our expense. Bọ́n bá pín tán, wọ́n á pín fọ́mọ wọn. Kò sọ́mọ wọn ní Nàìjíríà, òkè òkun wọn wà. Bó bá jẹ́mi náà ń kọ́ ọ̀rẹ́sẹ̀ wèrè òbùsọ̀gùn ọlọ́gbọ́n ìwo ni ó gbé tiẹ̀ kalẹ̀. Orí sanmi ọ̀sángi, orí gbàdá ọ̀gbà tọwọ́ ẹ̀, ọ̀rẹ́ ni eégún lé lọ òjì ló ń jẹjẹ ńjòló tó fẹ́ jèrè àárọ̀ ọ̀run. Wọ́n tún ti dé báyìí, wọ́n tún ti ń campaign fún wa, á tún dìbò fún wa. God bless you.
Where are our woman rights ministers?
Woman rights kọ́, woman left ni.
Where are our woman rights lawyers? All of them, they close their mouth. But this is more sinister. This is more sinister. They are coming here. They are changing the demography. What are they coming for?
Kò yé mi o.
You remember Osman Danfodio? How they came to Sokoto, to Gobiri, To Kano, to Katsina, to Bida. And what happened? They replaced the Abe rulers. They replaced the original people and took over the realms of power. They are coming. History is going to repeat itself.
Sáwà lanu kalẹ̀ náà ni tí history ó fi repeat ara ẹ̀. Lóòótọ́, lókè ọ̀ya, Usman Dan Fodio pẹ̀lú àwọn ìsọ̀ǹgbè rẹ̀ tán jọ wọ̀lú wá tán láwọn jagun ẹ̀sìn délẹ̀ yìí. Gbogbo àwọn tó jó lórí lókè ọ̀ya, wọ́n yànkè wọn, wọ́n dípò wọn. Aráàlú ní jẹ́ Haúsá lókè ọ̀ya, ọba wọn ń jẹ́ Fúlàní. Aráàlú ní jẹ́ Haúsá lókè ọ̀ya, àwọn olóṣèlú wọn jẹ́ Fúlàní. Bí eré bí àwàdà, wọ́n mọ̀ fodò ọ̀yà, wọ́n dé lọrin, wọ́n gbà lọrin máa lọ títí dọ̀la tẹ́ni tí ò sí tẹ́nì kankan ó ṣe sí i. Wọ́n wá wò wípé n táwọn gbàdé ń jó orin un ẹ káwọn tẹ̀síwájú. Sir Ahmadu Bello, kọ́lọ̀ wọn mọ́ fọ̀rùn kẹ́, ó ti sọ́rí wípé àwọn ọ̀nà baba ńlá baba àwọn ni ó jogún gbogbo Nàìjíríà fún àwọn, àwọn ó sì gbá títí dé ìgbèrí òkun. Wọ́n bá sọ pé èèyàn gba ibìkan títí dé ìgbèrí òkun, that is, wọ́n gba gbogbo South West délẹ̀ dé Lagos State. Ló yìí jẹ́ wípé Fúlàní pọ̀ ní Èkó, ọlọ́kadà tó pọ̀ jù lẹ́kọ̀ọ́, Haúsá Fúlàní ni. Ọmọ Yorùbá, kí làwa ń ṣe? Kí làwa ń ṣe? Nothing. Àpátánkù là ń sán kiri, ògèrò là ń ṣe kiri. Iṣẹ́ wà ńlẹ̀ táwọn èèyàn kan wá gbà lọ́wọ́ wa. Ọlọ́run lè jẹ́ kémi ó jẹ́ governor o. Ọlọ́run lè jẹ́ ń jẹ́ governor o. Bí n bá jẹ́ governor, wọ́n wà tribal ntẹ́ bá pè é. Mi ò lè wà ní state kan káwọn kan máa fín alápè. Number one, bí mo ṣe ráwọn tí wọ́n ń wọlé sínú oko tí wọ́n já àwọn ọmọ wa gbé òun border state mi ní ti sọ pé káwọn èèyàn ó dúró, ń ní lọ ọlọ́pàá, ní lọ sọ́jà, federal government làwọn yẹn ń ṣiṣẹ́ fún. Àwọn ọdẹ ìbílẹ̀ là á lò. Gbogbo tírélà tí ń kó màálù, ẹ dá dúró, ẹ wọnú ẹ̀, sí èèyàn bẹ́ẹ̀ ẹ̀ tí bá ń bẹ́ẹ̀ ẹ já lẹ̀ tàbí kí tírélà ọlọ́rí padà. Ẹ já lẹ̀, kò sáàyè fún àlejò orú wọn lọ́dọ̀ tèmi mọ́ nípínlẹ̀ mi mọ́. Mo mọ̀ pé òkìkí ọkàn social media ó bí sí, tó bá ti bí sí ń sọ fún wọn bí bọ́ bá wá wù wọ́n o, àwọn ọmọ ilẹ̀ mi tó bá wà ní ọ̀dọ̀ wọn, wọ́n lè lé wọn sí mi, wọ́n lè lé wọ́n, lè tì wọ́n sí mi, ó pè tèmi. But lo and behold, kò sí governor tó ní àyà bẹ́ẹ̀ nílẹ̀ káàró òjìrè tí ó ṣe. Ṣé Ṣèyí Mákindé ni ó ṣe, ó fẹ́ jẹ president, àbí Démọ́lá Adélékè ó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, àbí ta tó ni? Ṣé Dàpọ̀ Abíọ́dún yóò fẹ́ ṣe senator? Ó dẹ̀ ní ìdí numbers, ó ní ìdí vote. Gbogbo wọn ló wà too selfish. Ntọ́kàn wọn ò mọ̀, wọn ò mọ̀ pẹ́ dú, wọn ò mọ̀ bá a ṣe gbà fọ́lọ́run, bá a ṣe gbà kádàrá, wọn ò mọ̀ béèyàn ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó òòrè tó ṣe fún mi ti tó. Ẹnikẹ́ni tó bá ṣe governor ọdún 8, tó bá tún yọ ojú ràn sí nǹkan kan, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Bó bá rí kú yẹn ń bẹ̀ kò bá di o. Ọlọ́run dáríjì mi o, astagfirullah, bí àṣà àwọn mùsùlùmí, because bí ìgbà téèyàn ń take others for granted ni. Bọ́lá Ahmed Tinubu ti ṣe governor ọdún 8, ó ṣe senator ńgbà kan, kò pé, ṣùgbọ́n tí wàá dà rẹ báyìí. Ńgbà tí ó bá ìparí ọdún 8 rẹ̀, èpè ní àdúrà ni àáfì kan sọwọ́ sí o. Bọ́ọ̀rọ̀ rẹ̀ bá jẹ mépè completely la máa ṣẹ́ fún un kó tó jáde kúrò láyé, yóò forí gbà á bí ọ̀dẹ̀ gbà á, ìyàwó àtọwọn ọmọ ẹ̀ ọba gbà á completely. Bàbá lè ṣẹ lójú ayé ẹ̀, á ṣẹ lẹ́yìn rẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀. À ń bọ̀sìnbọ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójójú ayé ni wọ́n ti gbà kí wọ́n tó lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń rẹwà jẹ, tẹ̀ ń rẹwà tà, tẹ̀ ń rẹwà dànù, tẹ̀ ń rẹwà ṣòfò, Ọlọ́run ó mú yín o. Ẹ̀yin náà jẹ kinní kan ìyá o. Ẹ gbàgbé owó, owó kọ́ ni gbogbo nǹkan o, ni yóò fèèlì o.
Ó láìsàn tí kúkú máa ń pa àwọn, tí kúkú máa ń pa àwọn tó bá ti lágbára, tí ń fagbára sí, tí ń fagbára sí ni léṣe. Àwọn gómìnà ànádà kílẹ̀ sí Akérédolú, ojú towó, wọn ò rí tọ́jú àìsàn rẹ̀. Abíọ́lá Ajímọ̀bí ó ṣe gómìnà tán, ojú towó. Adébáyọ̀ Àlàó Akálàdà, ojú towó. Isiaka Adélékè lọ́sùndà, ojú towó. So ó túmọ̀ sí wípé Ọlọ́run mọ bí ṣe fi bí kálukú. Bẹ́ẹ̀ bá rí tẹ́ ẹ̀ bá sọ torí nǹkan tẹ́yìn ń wá, Ọlọ́run ó fi bí yín o. Kò sí ní tó ní káwúsá Fúlàní ó máa wọlé Yorùbá every blessed day. Kí ni wọ́n wá mú? Ẹ ń bá níṣẹ́ tó fẹ́ lọ ṣe ń bì kan tàbọ̀ lẹ́bí tó fẹ́ rèé kí, kò sí problem ń bẹ̀. Àwọn èèyàn yóò lẹ́bí ń bì báyìí, wọn ò ní family, wọn ò níṣẹ́ tán fẹ́ wá ṣe. Wọ́n ń sá kúrò torí ìṣẹ́ àtòsí tó bá wọn múlẹ̀ lókè ọya. Àwọn governors wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ni wọ́n ń gba location, wọn ò fi ṣe nǹkan kan. Kò sí ní tó yí padà lókè ọya. Ń bá wọn tilẹ̀ ṣe, wọ́n ṣe ń ṣe bíríìjì, wọ́n ń ṣe títì díẹ̀díẹ̀, wọ́n ń pàṣẹ ẹ̀, wọ́n ń là míì. Àwọn tòkè ọya ò ṣe nǹkan kan. Bólórí burúkú wọn bá ṣe nǹkan nísìnyí, wọ́n lè kó àwọn 1,000 jọ kan láwọn fẹ́ ṣègbéyàwó fún wọn. Wọ́n ra mattress fún wọn, wọ́n ra bẹ́ẹ̀dì, wọ́n fún wọn lápò rice méjì, páálí Indomie, òróró 4 litre, ₦200,000. Wọ́n ti ṣe wedding fún wọn nù. Lára olórí burúkú wọn ní tó ń fún Boko ní amnesty. Tó dáa o, Àsàrídòkúbọ̀ gbóhùnsókè.
If we don't act now, they are coming.
They are coming.
History is going to repeat itself. If we don't act now, they are not pretending about it.
God bless you. They are not pretending about it at all. Ẹ wo gbogbo forest wa ni wọ́n ti ń torment wa lónìí. Wọn ò pretend. Wọ́n mean ní business. Wọ́n ń cash out lórí wa, lórí àwọn ìran wa. Torí wọ́n believe pé ara tiwa tutù. Ó rọrùn fún wa láti dáwó jọ. Kò rọrùn fún wa lókè ọya láti dáwó o. Bọ́n jìyàn gbé lókè ọya, tó ara tó bá wùn kàn fi dá. Toránù mọ́ dàrú làwọn síbi oníke. Tó bá wù àkáhàtì.
They are coming with war, destruction, and death.
They are coming with war, destruction and ikú. Ṣé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n wá orí ìṣẹ́lẹ̀, wọ́n sáré pààyàn méjì, wọ́n wọnú igbó lọ. Àwọn tó gbìyànjú àti tẹ̀lé wọn, wọ́n tún yánkè wọn. Wọ́n tún wálẹ̀ tí ń yọ àwọn lẹ́nu ju o. Wọ́n tún mú kan nínú àwọn olùkọ́ tán gbé, wọ́n tún kọ̀bẹ sí lọ́rùn, wọ́n tún dù. Àwọn tí ń bẹ lọ́wọ́ wọn àti ìrì wọn gbà jáde dè sin. Is that not destruction? Is that not war? Torí pé àṣà tó fẹ́ gbọ́ ọmọ lójú ìyá ẹ̀, ó pe adìẹ níjà, àìléfò ńlọ́dàdìẹ lágara. Kì í ṣe pé kì í ṣe ìjà ló bá wá, ìjà làṣà bá wá. Ìjì tí ọjà tí ọgbọ̀n mọ́dó lẹ́yìn ilẹ̀kùn, baálé ilé ọ̀tá jì. But unfortunately, baálé ilé tají ńlẹ̀ yìí, títají tí baálé ilé tají kàkà kọ́ heart ṣe lọ́ yẹ tọ́nà pàpà. Baálé ilé tají lóòótọ́ nílẹ̀ yìí, à ń tají. Títají wa ni pé a máa sáré act tí nǹkan bá ṣẹlẹ̀, a tún ti jára sinmi àti yọ̀ǹda. Ọ̀rọ̀ àwọn ọmọ tán kúrò nísìnyí, everybody ti dákẹ́ lórí ẹ̀, business as usual, àti mú nǹkan mìíràn ṣe lọ. Bí ṣe rí nìyẹn láti lẹ̀. Bàbá heart nísìnyí yóò dùn wá lọ́la o.
They are coming to occupy our land. Why you cannot go to your community?
Kò yé mi o.
In Obama here, how many Obama people are at home? They are leaving their home and they are coming here.
Now, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun Ó ń sáré tèfètèfè, Èkó ní ń lé, Àbújá ní ń lé, Ìbàdàn ló dorí kọ. Ilé bàbá tiẹ̀ nílùú wọn, ó wà ń bẹ̀, kò rí èèyàn gbé bẹ̀. Bọ́ bá tiẹ̀ lásojú, báwọn yẹn bá dé, wọ́n pa àwọn ó gbowó, wọ́n gbà wọ́n bẹ̀. Ntí ó bá lásojú fúnra lára wọn, wọ́n máa sùn bẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n bá fàràǹdà wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Tán bá sùn bẹ́ẹ̀ yín náà pé àwùjọ ní rójú sànú fàràǹdà wọn kúkú ń sùn. Níjọ́ tí wọ́n jálẹ̀kùn tí wọ́n wọlé, ẹnìkan kò ní mọ̀. Bọ́n bá dẹ̀ ti jálẹ̀kùn tán wọlé, ẹ fọkàn sí pé èèyàn kan ló fún wọn. Ẹ ní mọ̀ pé fúnra lára wọn, wọ́n fúnra wọn. Business as usual, gbogbo ẹni tí ń kọjá lọ́kàn máa wò wọ́n ni pé àwọn ń lé náà fún wọn lé, wọ́n ti gbàbẹ̀ nù. Bẹ́ẹ̀ bá wá dé tẹ́lẹ̀ fẹ́ lé wọn, yóò dogun.
Obama is a village. You cannot come to Obama. Those of us who live in Obama, we are backward people. Buguma is a village. Abonima is a village. You don't care. You are not bothered. But when death will come, it will not only come for Dokubo Asari. When the evil and the tribulation will come, it will not come for only Dokubo Asari. It will come for all of us. I'm smarter than you. I know that I'm more prepared than you. And when it comes, I will also run faster than you.
Of course. Ọgbọ́rọ̀ tásàrí Dòkúbọ̀ sọ. Very, very true. I'm smarter than you. Is he not smarter than them? Àsàrí Dòkúbọ̀ nìkan ò lè ever dá wà láéláé. Ó láwọn ọmọ ogun tiẹ̀ tí wọ́n sharp. Láwọn tó kúnjú òṣùwọ̀n ní tán dára wọn lójú o. Wọn yìí ṣèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn yìí ṣe gbẹ́gbẹ́, wọn yìí ṣe pushover. As far as I'm concerned, sọ orílẹ̀-èdè náà tí Àsàrí Dòkúbọ̀ fẹ́ lọ lọ́la tí ò ní dé lọ́la ni o, lọ́la tí wọ́n sáré lu páálí ẹ̀ pápápá àbí láàrin ọ̀sẹ̀ kan. Bó bá fẹ́ fi àwọn èèyàn lẹ̀ pé wá tó mo kì í nílò, mo wọ̀nù yín o, ẹ gbọ́ ní o, ẹ máa dá fèsì ẹ, ẹ máa dáràn, ẹ máa dá tán, kò sílẹ̀ tí ò pè ẹ̀ ń bẹ̀. Ó ń pè wọ́n ní ìsìn, ṣé wọ́n dá lóhùn? Èmi náà ń pè yín ọmọ Yorùbá ní ìsìn jẹ́ dáhùn. Bó tiẹ̀ jẹ́ pàgbára tásàrí ní èmi ò ní, òun lè sá lọ, èmi ò lè sá. Òun láwọn ọmọ ogun, èmi ò ní tùpẹ̀, n ò ní tẹ̀tẹ̀. Mo fẹ́ sá lọ lẹ́yìn kí n sá lọ oko. Wọn lógun ń bọ̀ ọmọdé lọ́dọ̀ ìyá àgbà ló ń lọ sí wọn lọ́mọ lógun ò ní dọ́dọ̀ ìyá àgbà ni. Ọ̀rọ̀ àwàdà kọ́ là ń sọ, ọ̀rọ̀ àjọ tó nírònú ni o. These people are coming to our land every blessed day. They are trooping in. Kò sójú wa ní ọ̀já mọ̀. Àwọn tí ń wá lójúmọ́ mọ́mọ́ pa máa resist àwọn mọ̀ wá wá lójúmọ́ mọ́mọ́, òru náà wá ń dé. Ńgbà tẹ̀yìn ti sùn, tèmi ti sùn, mélòó nu wa ni ó gbúrò pé mọ́tò kọjá tí ó wà jáde tí ó pòun fẹ́ wo mọ́tò tó kọjá? Mélòó nu wa? Àwọn mọ́tò ń rìn lóru, wọ́n já wọn síbi tó convenient fún wọn, wọ́n connect pẹ̀lú sábótì mẹ́mbẹ̀, wọ́n sùn ńbẹ̀ mọ́jú. Bó bá dijọ́ kejì, wọ́n ti dára lé. Àmọ́ gba tí wọ́n débẹ̀, àmọ́ bọ́n ṣe jẹ́ ńbẹ̀, bọ́n ṣe integrate ara wọn sáàrin wa nù. Havoc tán fẹ́ dálẹ̀, ó wà lọ́kàn wọn o, wọn ò kókó lọ́kàn wọn, wọ́n ń dúró dàsìkò tí wọ́n lè strike ni. Ẹ̀wù pápá àpábọ́n yìí sáré surround wa. Gbogbo òòlù tó wà nílẹ̀ káàró òjìrè ni wọ́n ti dé. Wọ́n ṣe mú wọn lọ́tà ni wọ́n mú wọn lẹ́gbàá, ni wọ́n mú wọn láyétòrò, ni wọ́n mú wọn ní ìmẹ̀kọ, ni wọ́n mú wọn ní Kòròdú, ni wọ́n mú wọn lágége, ni wọ́n mú wọn ní Mile 2, ni wọ́n mú wọn ní Mile 12, ni wọ́n mú wọn ní Ìbàdàn, ni wọ́n mú wọn lọ́yọ̀ọ́, ni wọ́n mú wọn níjẹ̀ṣà, ni wọ́n mú wọn ní nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́, ni wọ́n mú wọn lọ́ṣogbo. Ọ̀dà.
To be forewarned is to be forearmed.
Ọlọ́run gbọ́.
It's not grandstanding like Wike. I caught 14 people grandstanding. This is beyond grandstanding. This is a time for strategy. This is a time for consultation. This is a time for meeting.
Ta la fẹ́ consult ńlẹ̀ káàró òjìrè náà? Ta la fẹ́ bá ṣèpàdé pọ̀? Ta la bá ṣèpàdé? Ta la bá ṣe meeting? Ta la fẹ́ consult? As far as I'm concerned, nílẹ̀ káàró òjìrè lónìí, who is that elder tó ní charisma olórí, tó ní charisma aṣíwájú, tó ní action?
Tá a lè tẹ̀lé ilẹ̀ káàárọ̀ òjìrè? No one. Tó bá wà, ẹ sọ fún mi ní comment section ẹni náà tó dá tó wà. Àwọn tó lè lead wa ti rubbish wọn. Àwọn tó ní quality láti lead ń sá sẹ́yìn torí pé wọn ò sínú ẹgbẹ́. Wọlé Ṣóyínká would have been a best leader, bọ́ bàbá sá sẹ́yìn, wọn ò join ẹgbẹ́ kankan torí pé wọn ò dẹ̀ sínú ẹgbẹ́ ààrí wọn gẹ́gẹ́ bí aṣíwájú. But he is one of our elders, one of the most respected elders tó kù ńlẹ̀ káàárọ̀ òjìrè lónìí. Bàbá lọ bá wọn, wọn kàn fún àmọ̀ràn lásán náà ni. Bá mi ti dàgbà, ara ti dára àgbà, kò sí action mọ́. Torí gba tá a ní ìdí action àwọn bàbá yìí, àbéèrè àwa ntó wà là ń ṣe ètè láfílẹ̀ tá à ń pa làpálàpá. Ọlọ́run ràn wá lọ́wọ́, wọ́n ti dé, ogun ti dé o.
Our very survival is at stake. We must stand up and defend ourselves, or we will all perish in the hands of these bloodthirsty monsters.
Ìsídà kí gbogbo wa àti nísìn tàbí ká para wa rẹ́ dànù. Ilé wa tán náà fẹ́ jogún, ṣe wọn ò ní jogún ẹ̀. South lọ́lọ́ ń dá lọ́lá jù, àwa la nílé ọlọ́ràá, àwọn ní aṣálẹ̀. Níbi tí àwa tá a wà ní South tí rònú wa ò pé, àwọn tó ní aṣálẹ̀ ni wọ́n ń gbèsù tá à ń jẹ yípo ọdún. Ẹ̀wà tá à ń jẹ yípo ọdún, North ló ti ń wà o. Ọ̀dùnkún tẹ̀ ń jẹ, North ló ti ń wà o. Àlùbọ́sà tá à ń jẹ yípo ọdún, North ló ti ń wà o. Èlùbọ́ tá à ń jẹ yípo ọdún, North ló ti ń wà o. Aṣálẹ̀ ni wọ́n dẹ̀ ní, pápá ni wọ́n ní, ọ̀dàn ni wọ́n ní. Àwa la nílé ọlọ́ràá yìí. Èkó la mórílé, abroad la ń sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàró òjìrè ń bẹ ní Libya tán ti wà trapped sí Libya ní ìsìn, ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n Libya, wọn ò ráàyè jábọ́, wọn ò ráàyè jáde. Àwa ń gbìyànjú àti kúrò ní Nàìjíríà sálọ òkè òkun, àwọn ń gbìyànjú àti kúrò lọ́dọ̀ wọn wá sílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Làṣàrí Dòkúbọ̀ sọ yẹn o. Pápápá, ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu tàwọn tí wọ́n mú ní Kòròdú náà.
À ń pe ọ̀rọ̀ yìí lówè, ó nárónú o. Ẹ wò, ẹ má jà sùn mọ́ o. Gbogbo àwọn ará àdúgbò sùn, akọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ará àdúgbò jábẹ́. Ṣẹ́rí.
Àwọn ọmọ yìí, àwọn ọmọ kéékèèké ni gbogbo wọn o. Àwọn tó ń jìyàn gbé, ọmọ kéékèèké ni wọ́n. Ọlọ́wọ́ bá ń gbọ́, ọmọ kéékèèké ni wọ́n, wọ́n sì dájú ju nǹkan mìíràn lọ.
Pé gbogbo wọn anybody ti wà lójúkò. Ibi ní jábẹ́ ní pápá CDA, Ìkòròdú, Lagos State, Nigeria. Gbogbo àwọn foreigner tó jókòó yìí, bandit ni wọ́n o. Àwọn kan Sudan, àwọn kan Kenya, wọ́n ní níbẹ̀ máa jẹ́ kó fẹnu ra wọn sọ.
Wọ́n wá láti Sudan, wọ́n wá láti Kenya, wọ́n wá láti Chad. Bóò ni wọ́n ṣe wọlé sílẹ̀ wa? Kò yé mi. Ẹjọ́, torí Ọlọ́run, kò sẹ́ni tó lè gbéra ń bí nìsín pò ń lọ sí Kenya láì ṣe pé ó ní passport lọ́wọ́, láì ṣe pé ó ní visa Kenya lọ́wọ́. Ó lè dé Kenya kan mọ̀mọ̀ pọ̀ wọlé. Kútọ́nu nìkan lèèyàn lè wọ̀ tán lè mọ̀mọ̀ pé èèyàn wọlé, àfẹn tó bá gbẹnu bóde wọlé.
Kẹfẹ́ tí a yín gbọ́, ẹ jọ, ẹ jọ bọ̀ eléyìí tá a wá ṣe yìí, a sùn mọ́ o. Èní Sunday, kí date nínú ẹ̀ nípa ní èní 7/6/2026.
Inú oṣù táwa yìí náà ni o.
Keje oṣù kẹfà nínú ọdún 2026. Ṣé ti rí wọn? Mélòó ni wọ́n tún fọ́? Ó yá, you are from which state? Yeah? You are from so which country?
Sudan.
Sudan. Okay. You are welcome to Nigeria. You are from which country? Yeah? Sudan.
Welcome to Nigeria. You are from which country? Eh? Sudan. Sudan, you are welcome. Yes, excuse me. You are from which country? Sudan. Sudan also. You are welcome to Nigeria. Yes. You are from which country? Sudan. Welcome to Nigeria. You are eh? Chad.
Chad.
Chad Republic. Welcome to Nigeria. You are from which country? Chad. Eh? Chad. Chad. Welcome to Nigeria. You are from which country? Chad. Welcome to Nigeria. You are from which country? Welcome to Nigeria. Okay, you are welcome. So, we handle you over to government. Police have come already. Thank you.
Now, àwọn ọlọ́pàá ti dé already síbẹ̀. Wọ́n máa hand over wọn fún ọlọ́pàá. Wọn ò nà wọ́n, wọn ò fọwọ́ kàn wọ́n. Lo and behold, ẹ̀tọ́ ẹnìkankan ò sí ní anybody. Ìjọba ló ní right láti take any step, not individual. Wọ́n wọlé sí Nàìjíríà, bóyá tẹ bá farabalẹ̀ béèrè lọ wọn, bóyá wọ́n ní passport, bóyá wọ́n ní visa, bóyá ọlẹ́ni tó kún wọn wá. System Nàìjíríà ni ò dáa totally. System Nàìjíríà ló bàjẹ́ woefully. Àwọn olórí wa ló fail wa pátápátá. Kò yẹ kájèjì tèmi bá jẹ president, kò yẹ kájèjì àyèjì ò ní wọlé kí n má mọ̀ yẹ ń tọ́ wọlé. Wàláì, tí n bá jẹ́ president, bíi Traore ni mo ṣe máa rí. Ibi máa jẹ́ senior Burkina Faso. Ibi máa jẹ́ kínni? Ó máa jẹ́ senior Burkina Faso. Ìwọ tó o bá ti jẹ governor rí, tí n bá ti bá more than ₦2 billion nínú account ẹ̀, ó kọ́kọ́ ṣẹ̀wọ̀n ọdún 10 ká tó fẹ̀yìn ẹ̀ tàgbà. Ó jẹ́ governor, because àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé ẹni tó bá ní ₦1 billion lọ́wọ́, tó dẹ̀ ná one 100,000 naira lójúmọ́, àbí kí lèèyàn jẹ́ tí ó ná ₦100,000 lójúmọ́, tó ná one 100,000 naira lójúmọ́, possibility ń bẹ kó nítọ̀hún ó ná for 70 something years. Káwá pé kó tó jẹ́ pre governor, ó ti jọ́ ọmọ ọdún 30 ọdún, 30 years, ó tún wá ná 1 billion fún another 70 years, that makes it 100 years. Ó tún wá lánàá ₦1 billion lọ́wọ́ tó lè fi invest gbogbo ọmọ tó bí tébi òfin nípa wọn láyé wọn. Tí n bá ti bá ju ₦2 billion lọ́wọ́ ẹ̀, ọ́ sẹ̀wọ̀n. Bó bá jẹ́ mi mo jẹ́ president, n kọ́kọ́ scrap House of Senate pàápàá, House of Rep àgántàfé, màá scrap ẹ̀. Speaker ní House of Assembly ní state kọ̀ọ̀kan, kí wọ́n máa wá bá mi l'Àbújá fún pàdé lóṣù méjì méjì. Kò sí tí wọ́n ń sọ lóṣooṣù. Mi ò rí pàdé, mi ò rí nǹkan sí Senate tó má láàfíà wá fún mẹ̀kúnnù, tó mú rọrùn wá fún mẹ̀kúnnù. So gbogbo àwọn tó ti kówó jẹ, irú Madueke, nǹkan nǹkan eléyìí, gbogbo àwọn eléyìí àá ti dájọ́ fún wọn tipẹ́tipẹ́. Mi wọ́n ní wọ́n á bá ₦18 billion kan l'account ẹ̀. Èèyàn tó jí jí jí, àtúnrà àwọn tó jí trillion naira. Ilé ayé òfò yìí náà, ilé ayé òṣì yìí náà, ilé ayé tí ò sí nǹkan bẹ̀ yìí. So ẹ má fi mi jẹ́ o, mo mọ̀ pé ẹ lè fi mi jẹ́ láéláé. Ń jẹ́ ẹ lè jẹ́ councillor, ń ò lè wọlé. Reality ni mo ń sọ fún yín, tèmi ò ṣe ni mo ń sọ fún yín yẹn, n tí n ó ṣe mo ń sọ fún yín o. So ẹ má fi mi jẹ́ o. Ń block gbogbo gbogbo ibi tílẹ̀ Yorùbá ti pín ní ti gé gbogbo ẹ̀ dé. Ń sọ fún yín pé ń fẹ́ àlejò, mọ́tò kankan gbọ́dọ̀ jáde láti South West lọ sí another state. Mọ̀ bí òní ṣe ṣe torí ẹ̀ ní fi mí jẹ́. Well, àkàndọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ ní baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ẹ jẹ́ ká wà proactive ńlẹ̀ káàárọ̀ òjíire. Mọ̀ ń bẹ̀ wá ní ẹ má jà sàsùnpìyẹ. Sátánì kò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi. Sátánì kò sinmi, Kristẹni ló ń sinmi. A ò ní gbàgbọ́ ò, ẹ di àmúre, ọ̀tá wa kò tí ì sinmi. Bógun bá ń gbóná girigiri ò, ẹ gbọ́, àwọn ọmọ ogun ayé Wọn ò jẹ́ dábàá àti sinmi ò rárá ni, torí wọ́n ti mọ̀ wípé ewu ńlá ni. Àwọn tó bá ti rẹ̀ lákòókò yí ara mi, bí wọ́n bá lọ fẹ̀yìntì tí wọ́n ń sinmi o, àìròtẹ́lẹ̀ lọ́tà ń dún lórí wọn. Èyí wá mú mi rántí wọlé kékeré nínú Bíbélì nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n sinmi lákòókò tí kò yẹ kó sinmi ní. Ńbẹ́ ni wòlíì àgbà èké bá dé bá, ó sì tán jẹ́ òó múṣẹ sọlọ́run. Èyí wá mú kó kúkú ẹ̀sìn ara mi o. Kìnìún wá fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi, tàbí ya kò mọ̀ wípé inú ewu la wà. Èṣù ń gbógun, àwọn Fúlàní ń gbé pàpà síbẹ̀síbẹ̀ ará mi, a ò fura. Ènìyàn wa lè finá sórí òrùlé o, kò sì máa sùn. Ẹ finá orí òrùlé ẹ̀ ń sùn o. Ẹ jẹ́ á gbégbèsè o. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o.